Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé tẹ́ ń dúró tì wá. Bí Ta Lọ́lọ́run ṣe lọ bó ń bọ̀, ó mú mú láyà àwọn kan tẹ́gbà ṣe lọ tá à ń bọ̀, àyà wọn ló wà, ó mú láyà wọn. Òní la tún lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ yìí tí a ní Dr. Alifulani pè wá àti US Imam ńbẹ̀ láti dé báyìí. Bá a ṣe ń dé náà ni òun ní kí n tó gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run létí, òun ní kí n tó yín létí. Ẹ ṣé, mo dúpẹ́ kó àdó tì mí o. Èsì àbájáde tá a bá bọ̀ nílé ẹjọ́ lónìí, nílé ẹjọ́ tuntun tọ́sẹ̀ pé Ta Lọ́lọ́run sí, òun la ní ká fi tó yín létí. Ẹ ṣé, mo dúpẹ́ gbẹ̀yìn olólùfẹ́ Ta Lọ́lọ́run, ojú òní tì yín, ojú òní tì èmi náà, gbẹ̀yìn ìdìbò ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa káàkiri ẹ̀gbẹ́ láyé, ẹni tẹ̀ síwájú olólùfẹ́ Ta Lọ́lọ́run náà, tẹ̀ dórí Ta Lọ́lọ́run, tẹ̀ pé bí ó ṣe ń lọ bí ó ṣe ń bọ̀, òwú ìkẹ́kọ̀ọ́ gbúdọ̀ ṣe, ojú òní tì ẹ̀yin náà. Ẹ ṣé, mo mọ rírì yín. Lónìí nígbà tá a délé ẹjọ́, ilé ẹjọ́ májísírèètì nílùú Ìlọrin, lórí ẹ̀sùn tuntun tí Dr. US Imam, Dr. Alifulani àti Barrister US Imam tó ṣe fi kàn mí láyàjọ́ ọ̀sẹ̀ tó kọjá, èsì rẹ̀ mo ní kí n fún yín lónìí. Nígbà tí adélé ẹjọ́ nílé ẹjọ́ májísírèètì nílùú Ìlọrin, bá a ṣe débẹ̀, àwòrán rárá a tiẹ̀ ń béèrè lọ́wọ́ olùkọ́tún olùkọ́sí, níbo la wọ̀ ilé ẹjọ́ tàárọ̀ yìí, níbo la fẹ́ mórílé? Àwọn èèyàn sọ fún wa pé, àwọn èèyàn ló wá sọ fún wa pé à ilé ẹjọ́ iwájú ni, ẹ wọ bẹ̀. Àtùpẹ́lẹ́ Olódùmarè, nígbà táwọ̀ bẹ̀, a bá Barrister US Imam bẹ́ẹ̀, àdébẹ̀ àti adájọ́ àwọlé. Nígbà tá adájọ́ tá wọlé, adájọ́ sọ pé, adájọ́ ń sọ nínú ìwé tán mú dání pé ẹjọ́ kan làwọn ṣe dání, ṣùgbọ́n ẹjọ́ tiwa gan ló yẹ káwọn ó ti ṣe, kódà àwọn dúró dè wá ni. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣùgbọ́n èsì àbájáde ni pé adájọ́ sọ pé ọ̀rọ̀ yìí, ẹjọ́ yìí, ó ti dé síwájú òun láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ló ti dé síwájú òun, lòun ti ń wò ó, lòun ti ń kà á, ló ti yí òun yékéyéké láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Ó wá ní pẹ̀lú gbogbo tó ń kànú ẹjọ́ yìí àti tó ń wò àti tó ń wòye sí lórí ẹjọ́ yìí, adájọ́ sọ pé fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, adájọ́ ní fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, tóun ò sì ní sọ fẹ́nì kankan, fún personal reason ni òun, ìdí tó ṣe pàtàkì sóun tóun ò ní sọ fẹ́nì kankan, òun ò ní lè gbọ́ ẹjọ́ yìí tàbí tẹ̀síwájú lórí ẹjọ́ yìí fún ìdí tó ṣe pàtàkì sóun nìkan, tí ó sì nílò kóun ó sọ fẹ́lòmíì lórí ẹjọ́ tuntun tá a ṣẹ̀ mú ní o, lórí ẹjọ́ tuntun ti US Imam àti dókítà Ali Fulani, olóhùn ní lè tẹ̀síwájú lórí ẹjọ́ yìí. Olóhùn àdẹ́jọ́ yìí padà sọ́dọ̀ àwọn tó fi ẹjọ́ yìí sí ọ̀dọ̀ òun pé kóun ò gbọ́, kóun ò dá. Ibi tó bá ti wá fi padà sọ́dọ̀ wọn tán, àwọn ni wọ́n wàá tún dá padà sọ́dọ̀ ẹlòmíì tó bá wù wọ́n láti dá.
Ọ̀dọ̀ adájọ́ mi.
Wọ́n gbé sọ́dọ̀ adájọ́ mi tó wù wọ́n láti dá. Ṣùgbọ́n adájọ́ ò sọ̀rí kankan tí ò fi lè dájọ́ náà, ṣùgbọ́n ó sọ pé sí òun, ẹ má gbọ́ Yorùbá dáadáa, sí òun, sí bóun ṣe ń ronú, sí bí sí ihun tí òun rí sí ẹjọ́ náà, sí òun ló pé láàrin adájọ́ àti ẹjọ́ àti Olódùmarè, adájọ́ ló mọ̀dí tí kò lè fi dá ẹjọ́ náà, tàbí ká pé ìdí tí ẹjọ́ náà ṣe rọ̀ lọ́rùn láti sọ̀rọ̀ nípa rẹ̀. Adájọ́ wa sọ pé òun ó dá ẹjọ́ òun padà sọ́dọ̀ àwọn tí wọ́n gbé ẹjọ́ òun sọ́dọ̀ òun láti yan adájọ́ míì láti dá. Èyí ni àbábọ̀ lórí ìgbẹ́jọ́ tilé ẹjọ́ májísírèètì ti ìlú Ìlọrin lónìí. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ifá. Kò rọrùn fún wa ká lọ ká bọ̀, ká lọ ká bọ̀, ká má jẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri gbogbo àgbáńlá ayé, ká má jẹ́ kójú yín kétí yín ó gbọ́ ẹ̀yìn tí a mú bọ̀ láti lọ ni. Tàbí ká rò pé ajágbé sọ̀rọ̀ kò nílò ká máa sọ fún gbogbo ayé, nígbà tí gbogbo ẹ̀yin ará yín náà bá wa bọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà bá wa bọ̀, kò rọrùn fún wa láti sọ pé ká má jẹ́ ká jẹ́ kétí yín ó di sí ti ń lọ. Ṣùgbọ́n nípa ìgbẹ́jọ́ tòní tó ṣẹlẹ̀ ní Ìlú Ìlọrin lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, lórí ẹjọ́ tuntun tó ń sẹ́ mú wá fún Ta lọ́lọ́run, ẹjọ́ tí US Imam àti dókítà Ali Fulani tí wọ́n pè fún Ta lọ́lọ́run lórí ẹjọ́ tó pè àbọ̀ rẹ̀ ní mò ń jábọ̀ rẹ̀ fún yín, tí dókítà Ali Fulani, Dr. Ali Fulani tí wọ́n pè àti US Imam tán pè tán fi gbé Òòṣàtọ́lá tí wọ́n sọ tí ó ń jẹ́ ìṣẹ̀ṣe làgbà àti Abdulaziz Adégbọlá tí ayé mọ̀ sí Ta lọ́lọ́run, òun ni mò ń jábọ̀ fún yín. Ṣùgbọ́n nígbà tí adélé ẹjọ́, kí n tún sọ̀rọ̀ díẹ̀ síwájú sí i káwọn fi mọ bí ẹjọ́ ṣe rí. Ohun tó ara àwọn tó ṣẹlẹ̀ náà ni wípé a rí i pé wọ́n mọ̀ pé complainant méjì ni wọ́n, kí n sọ ní èbó kó lè bá ètò yá àwọn èèyàn. Defendant náà méjì ni wọ́n.
Olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́.
Kí n sọ lébò kó lè bá yá àwọn èèyàn torí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ó ti ń pọ̀ jù létí ẹlòmíì. Complainant méjì ni wọ́n. Complainant alákọ̀ọ́kọ́ ni Barrister US Imam. Complainant ẹlẹ́ẹ̀kejì ni Dr. Alfulani. Defendant alákọ̀ọ́kọ́ ni Ìṣẹ̀ṣe làgbà Òrìṣàtọ́lá. Defendant ẹlẹ́ẹ̀kejì ni Adégbọlá Àṣìṣì Talọ́lọ́hun, èyí èmi. Ṣùgbọ́n a tún wá rí i pé complainant alákọ̀ọ́kọ́ tí a mọ̀ sí complainant ẹlẹ́ẹ̀kejì alákọ̀ọ́kọ́ ni Dr. US Imam, Barrister US Imam ní complainant alákọ̀ọ́kọ́. Complainant ẹlẹ́ẹ̀kejì ni Dókítà Ali Fulani. A wá rí i pé complainant ẹlẹ́ẹ̀kejì kò wá lẹ́yìn tí a mọ̀ sí Dr. Ali Fulani, wọn ò wá sílé ẹjọ́, tí adájọ́ sì ń béèrè pé kí ló dé tí complainant ẹlẹ́ẹ̀kejì ò ṣe wá, èyí tá a mọ̀ sí Ali Fulani. Complainant alákọ̀ọ́kọ́ wá sọ fún adájọ́ pé àwọn ò mọ ìdí tí wọn ò ṣe wá, pé ó ṣeé ṣe kí wọn ò ráyè ni. Èyí ló mú adájọ́ bèèrè lọ́wọ́ tèmi náà pé defendant alákọ̀ọ́kọ́ ńkọ́, wípé a kí tí defendant alákọ̀ọ́kọ́ náà wà, tèmi náà sì ń fèsì pé tí adájọ́ wá sọ fún mi pé defendant alákọ̀ọ́kọ́ sẹ́mi ni mo wá sojú rẹ̀ ni, tí mo ní rọ́ o. Defendant alákọ̀ọ́kọ́ tí wọ́n pè lẹ́jọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ sínú ìwé tán fi pẹjọ́ pé ìlú Italy ló wà, tẹ́mi ò sì mọ̀ tí ní àjọṣepọ̀ kankan tó jáse ọkọ̀ àbí ti gbangba pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n etí èmi náà rí ni pé ìṣẹ̀ṣe làgbà lórúkọ tó ń jẹ́, mo sì mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n wípé èèyàn máa sọ pé ẹni yìí àjọṣepọ̀ kọ́lájọ́ ní tàbí ọ̀rọ̀ kọ́lájọ́ ń sọ tí ẹ fi wá mú mi mọ́, èmi ò ní èyún ìmọ̀ lóhun kan èmi kan ìyẹn kú táwọn ẹlẹ́kùnrin pé personally mi mọ̀ personally. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe làgbà tí ń jẹ́ tí bá ti jẹ́ tó bá ti jẹ́ pé òun oníṣẹ̀ṣe, àwo ò ní takò pé kí òun oníṣẹ̀ṣe, torí gbogbo àwọn táwọn jẹ́ pé wọ́n ti ń gbé ṣẹ̀ṣẹ̀ ga oníṣẹ̀ṣe gbogbo wa. Ṣùgbọ́n pé ká mọ̀ sọ pé ẹni yìí yẹ ó ní ẹ̀kọ́ tájọ ṣe, àbí mo pọ̀ síbì kan, àbọ̀ pé mi ìjọ kan tájọ bá ń sọ̀rọ̀ níbì kan, àbọ̀ wá sí Nàìjíríà fún wa mọ̀, mo fi ẹ̀mí mi búra, mo fi Olódùmarè búra, mo fi Fátìmọ̀ gbàgbọ́ nínú ẹ̀ búra, ìyìn rí ẹni yìí rí débi pé ń mọ̀ lóhun kan èmi kan. Òun kálukú kan ń tara pé tara Ọlọ́run ní lọ́tùn, tara Ọlọ́run ní lósì láti sọ ohun tó wu oníkálukú ni. Nípasẹ̀ dé yìí, kọ̀ǹpìlàntì kejì ọ̀wá tí a mọ̀ sí dókítà Ali Fulani kò wá, defendant kìíní náà kò wá lé ẹjọ́ tí a mọ̀ sí Ìṣẹ̀ṣe làgbà Òòṣàtọ́lá òun náà wà. Kọ̀ǹpìlàntì kìíní àti defendant kejì ló yọjú sílé ẹjọ́ lónìí tí a mọ̀ sí ju Barrister US Imam àti Tani Olohun tí mo dúró yìí, àmì ìta ojú sílé ẹjọ́ ni. Fún ìdí eléyìí, adájọ́ ti ilé ẹjọ́ magistrate ńlọrọrin ti sọ wípé ẹjọ́ tí wọ́n gbé síwájú òun yìí, òun ò fẹ́ gbọ́ ẹjọ́ náà tàbí kóun sọ̀rọ̀ lọ lórí ẹjọ́ náà nítorí ìdí kan tó hàn sí òun, tó ṣe pàtàkì sí òun, tẹni tí ó táwa tí ó sì tí ẹnìyẹn kò sì mọ̀ wípé òun ó gbé ẹjọ́ òun padà sí ọ̀dọ̀ àwọn tó gbé síwájú òun. Òun ò fẹ́ gbọ́ ẹjọ́ yìí tàbí tẹ̀síwájú lórí ẹjọ́ náà torí ìdí kan tó ṣe pàtàkì sí òun. Nípasẹ̀ ìdí èyí, adájọ́ ti pinnu àti gbé ẹjọ́ náà padà sọ́dọ̀ àwọn tó gbẹ́jọ́ síwájú rẹ̀ fún ìtẹ̀síwájú lórí ẹjọ́. Ìjọ́ tó máa ti wá mú lórí ẹjọ́ náà àbí tá à ń sọ lórí ẹjọ́ náà, á mọ̀ jẹ́ kí gbogbo ẹ̀yin Lólùfẹ́ wa káàkiri àgbáláyé, àmọ̀jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Wẹ̀yìn lólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé, káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo àgbáyé pátá, ẹ ṣé, mo dúpẹ́ o.